Orúkọ mi Lọ́látúnjí Yẹ̀sùfù o, ọmọ tó kọ́ fújì, mo ti dé. Bánúsọ náà máa ń pè mí, Àmdà Yẹ̀sùfù o, àròlé ẹ̀mẹ̀sì tó kọ́ fújì lọ́mọ yẹn. Bánúsọ máa bẹ́ ènìyàn sọ mọ́, bánúsọ máa bẹ́ ènìyàn sọ mọ́, ọ̀rọ̀ tó bá sọ fún yàn ní ẹni o à bódì lọ́la ọmọ ádámọ̀ àádẹ́ẹ̀tú. Ẹ mi ò kọ́ṣẹ́ orin. Ilé ìyá tó bí mi lọ́mọ, ìlú àtórin, àwọn tó máa ń lùlù lóde ẹni tó máa ń lùlù, tó máa ń kọrin yẹn. Nílé bàbá tó bí mi lọ́mọ, ààrẹ ilé wa náà ti jẹ ààrẹ onílù ní gbogbo Ìfọ̀n Ọ̀ṣun. So àti ilé ìyá àti ilé bàbá, mo bá nílé ni. Ah, àwọn àwòkọ́ṣe mi, àwọn mẹ́ta ni tí mo dẹ̀ nífẹ̀ẹ́ wọn dénúdénú. Alákọ̀ọ́kọ́, Alhaji Abass Akande Obesere, mo nífẹ̀ẹ́ wọn púpọ̀ gan láti kékeré. Then ẹlẹ́ẹ̀kejì, Alhaji Wasiu Alabi Pasuma. Then ẹlẹ́ẹ̀kẹta, Alhaji Dr. King Saheed Òṣùpá. Mo wà nínú ẹbí, mi ò dẹ̀ tún sún nínú ẹbí, because inú ẹbí tí mo wà, wọn ò fi bẹ́ẹ̀ recognize mi, but mi sì mọ̀ pé nínú ọkàn ara mi, mo wà nínú ẹbí yẹn, mo wà nínú ẹbí ọ̀gá ńlá. Ní àti kékeré ni mo ti like Pasuma gan. Tá bá ń jiyàn nílùú òkè ńgbà yẹn, gbàtà ṣe kéré, gbogbo àwọn tó jù wá lọ tó jẹ́ fans àwọn ẹlòmíì, wọ́n máa ń gbá etí wa ni. Tọ́lọ́run bá fẹ́ gbéyàn ọ̀gá, kò ṣẹ̀dìgbà tó bá bú èèyàn. Àìmọye lónìí ṣáwọn ṣáńkó búyàn ni wọ́n búyàn náà. Nǹkan tó ya Bánúsọ sọ́tọ̀ ni pé mi ò ní tone anybody láti follow. Ìrẹ̀wẹ̀sì ọkàn máa ń gun orí ẹ̀mí mi gbà mí tí mo bá wà lágbo àwọn eléré ńlá, tó jẹ́ wípé wọ́n á ti kọ orúkọ mi pé mo máa wà lára àwọn tó máa play lórí stage àwọn eléré ńlá yẹn. By the time tó máa débi orúkọ mi, wọ́n á fò, wọ́n á tún pe àwọn tó yẹ pé mo ṣáájú débẹ̀. Ah, àkùkọ gàgàrà wà o, wọ́n pọ̀ lágbolé fújì gan tí wọ́n fẹ́ kí àwọn tó ń bọ̀ lẹ́yìn wọ́n dìde.